Adéwùmí, kí ló dé? Kí ló ń lépa ẹ̀mí mi fún?
Adé rẹ ló wù mí, mo sì fẹ́ máa gbé e lọ.
Ó tó bẹ́ẹ̀.
Èmi kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀, sọ ọmọ pé mo àlè ní jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Sọ wá dìgbà tí n bá kọ́, tí n bá gbádé rẹ lẹ́yìn rẹ.
Ó tó bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ dárú ẹ̀ wò.
Èmi ò fẹ́rẹ̀ ẹ kò tí ń rinjú ọ̀nà, ẹ kò tí ń fi torí torí, ẹ kò tí ń fi tìrùtìrù, tí ń fi ti gbogbo ara ti gbogbo ara. Èmi ni mo fẹ́ gbà kàtà lọ́wọ́ rẹ.
Lọ́wọ́ tèmi?
Bẹ́ẹ̀ ni mo sọ fún
ọ. Ó bí ọ̀dà, ó lè gbà. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Sọ ọmọ ẹni tá n bá sọ̀rọ̀.
Adéwùmí mọ̀ ń bá sọ̀rọ̀.
Èmi ọ̀rárá ládàá agada gbóná tetí tetí jagbajagba fù lẹ́gì kìnìún tí kọ́mọ ọlọ́mọ ńlá ń gbá yà.
Dákẹ́ ẹnu rẹ, ta ló ń bá sọ? Ìwọ, èmi òkìtì pìrí abojú gbọbẹ̀, wọ́n ń wojú àjẹ́ àjẹ́ wọlé.
Ta ló kọ́ ní dídá fa? Ta ló kọ́ ní títẹ̀lẹ̀? Ta ló kọ́ ní hàrẹ̀ wọn ẹbọ tó mọ̀ ha níwájú irú èmi? Ọjọ́ àwọn bá ti dá ògùn dá gbòòrò gbè lẹ̀, ọmọ àwa fẹ́ jẹ, ọmọ àwa fẹ́ mu, ọmọ àwa fìdí ọ̀rẹ́ rẹ̀ balẹ̀ lẹ̀. Adífá fún ikú ń jagun àrùn kárùn, ọmọ kókó ọ̀kárùn ajogun òfò ẹ̀gbà.
Dákẹ́! Èmi tí ń lù tí wọn lẹ́nìkan mo ní pọ́pẹ́ títí apá kún baba ńlá baba wọn fárò bí òle, èmi ọ̀tọ́rọ̀ agbọ̀ndẹ́rù.
Dáadáa fún ọ, àpèrè kì í sápèrè rẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, wọ́n wàá pa wọ́n mẹ́mí rẹ̀ lọ, wọ́n wàá fi àròlé rẹ̀.
Ó tó bẹ́ẹ̀.
Lẹ́mi.
Kèé ṣe nílùú tèmi.
Ìgbé àgbẹ̀ àrùn gbárùn ilẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ máa yí ìwé kan kì í dájọ́ alẹ́ kò túnà.
Showing now on Okiki Premium TV.